Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ nìyẹn, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà ni a wà tí a ti ń kàn sí yín, tá a dẹ̀ Ṣàdé fún yín pé a túbọ̀ máa kàn sí yín náà tó gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti máa ń bá yín sọ wípé iléeṣẹ́ rédíò yìí, iléeṣẹ́ tó kún fún ìròyìn pọ́nbélé ni o. Ní gbogbo ìgbà tá a bá sì ti ń rí ìròyìn eléyìí tó bá ti ń jáde, àwa náà ò ní dákẹ́ láti máa mú wá sí etí gbọ̀nyín. A kí gbogbo olólùfẹ́ wa lọ́tùn lósì, a dẹ̀ kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀ lè ṣe kẹ́ má gbọ́ ìkànnì ti iléeṣẹ́ QH Radio yìí. Bó tiẹ̀ jẹ́ pé Accra òun la fi kalẹ̀ sí ní orílẹ̀-èdè Ghana, ṣùgbọ́n tó jẹ́ pé jákèjádò àgbáńlá ayé òun ni ibi tí wọ́n ti ń láǹfààní àti máa gbọ́ wa. A kí yín pé ṣé gan, ẹ kú ìfẹ́, Ọlọ́run nípa náà fẹ́ àtúbọ̀ jọ máa rí eré bára wa ṣe. Ẹ ṣé o. Tó ẹ̀yin yẹn wa, eléyìí tí ọpọ́n wá sókàn báyìí, òun náà ni ọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ subsidy, ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ lórí subsidy. Quadri Hamzat òun ló kọ mi. Ọ̀rọ̀ subsidy ni àwọn kan gbé jáde o, tí wọ́n sọ pé Ifá kò ń ṣe Ifá ṣeréṣeré o, Ifá gangan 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 gangan. Wọ́n ní Ifá gangan ó ti dá sí ọ̀rọ̀ subsidy bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀nà wo ni Ifá gbà dá sí ọ̀rọ̀ subsidy? Báwo ni wọ́n ṣe pe Ifá sínú subsidy? Ǹjẹ́ subsidy ṣé Ifá ràn? Wọ́n ní Ifá ti sọ̀rọ̀, ó dẹ̀ ti mú ìlànà tuntun wá lórí ọ̀rọ̀ subsidy. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, kọ́kọ́ kí yín pé nílé lóko àti ní ẹ̀yìn odi àti ní gbogbo ibikíbi tí ẹ bá wà, àkọ́kọ́ kí yín pé ẹ kú àmúmọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra, torí pé nígbà tí nǹkan téèyàn ò bá lérò tó bá bá ní lójijì, ìrẹ́kù rojú, ẹ kú àtẹ̀mọ́ra, òun náà la máa kíra wa. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa òun ni pé orílẹ̀-èdè Nàìjíríà náà, lẹ́yìn ìnira, ìrọ̀rùn òun ló máa tẹ̀lé, tàbí ká sọ pé ìdẹ̀rùn tàbí ìrọ̀rùn òun ló máa tẹ̀lé. Now, àwa sọ àlàyé ibo ni ọ̀rọ̀ Ifá, ibo ló ti kan ọ̀rọ̀ subsidy, báwo ni Ifá ṣe mú solution wá sí ọ̀rọ̀ subsidy. Òun ni nǹkan tí a gbé wá fún yín nínú ìròyìn wa tọ̀tẹ̀ yìí, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa níbikíbi tẹ́yin náà bá wà, ẹ̀yin náà mọ̀ bá wa fi òye gbé, ẹ̀ sì máa fi òye digest ẹ̀. Now, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìpolówó wa, iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Ìpolówó ẹyọ kan náà máa sáré mú wá fún yín. Tẹ́ bá ti wá gbọ́ ìpolówó yẹn tán, á wà tẹ̀wájú lórí ètò. Ìpolówó yẹn òun náà ni ti iléeṣẹ́ OEA Apps. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé níléeṣẹ́ OEA, ewé àtegbò òun làwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo àwọn èèyàn. Tí ìwọ náà bá ṣàkíyèsí pé bóyá nǹkan kan bẹ tó dàbí àìsàn tàbí àrùn tó ń dà ẹ́ láàmú, torí pé kò fẹ́ jẹ́ kó o mọ bó ṣe ń ṣe ẹ́, àìsàn tàbí àrùn, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú ara, ibikíbi tí kò bá jẹ́ ẹ gbìyànjú láti jẹ́ pé kẹ́ ẹ lọ ra gbogbo àwọn nǹkan tó bá jẹ́ egbògi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps. Gbogbo nǹkan tó bá ti ń jẹ́ egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA, ẹ lọ máa rà fún èyíkéyìí àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu. Gbogbo nǹkan tó bá ti jẹ́ product tó ń jáde láti iléeṣẹ́ OEA, ẹ lọ máa rà. Yàtọ̀ fún yẹn, wọ́n ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè, spiritual soap ni wọ́n pè fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem. Gbìyànjú kó lọ ra ọṣẹ Túdè tó ń jáde tó jẹ́ ti iléeṣẹ́ OEA. Gbìyànjú kó lọ ra ọṣẹ Túdè tó jẹ́ ti iléeṣẹ́ OEA Apps. Ẹ rí i pé tẹ́ ẹ bá lo ọṣẹ Túdè, tẹ́ ẹ fọṣẹ Túdè wẹ̀, mo béèrè pé kí ni iṣẹ́ tó ṣe Túdè ṣe. Bàbá tó ní iléeṣẹ́ OEA wá sọ fún mi pé màmá àwọn gangan ló máa ń ṣe ọṣẹ Túdè fáwọn èèyàn ní Ìjẹ̀bú Òde níjọ́hun.
Wọ́n máa ń fọṣẹ Túdè yẹn tú àwọn èèyàn tó bá wà nínú ìdè sílẹ̀. Gbogbo nǹkan tó bá dàbí ìṣòro spiritually, ìṣòro náà ni ọṣẹ Túdè yẹn. Wọ́n ní màmá àwọn ló máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ńgbà yẹn. Ibẹ̀ làwọn ti wá jogún ọṣẹ yẹn tán náà fi ń tú àwọn èèyàn sílẹ̀. Ẹ ìmájí kéèyàn tó wà nílùú èbó kó wá jẹ́ pé iṣẹ́ ìṣègùn náà ló ń ṣe. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní spiritual problem pé ọṣẹ Túdè yẹn ó ti wà ńlẹ̀ o. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ Túdè o, torí pé Ọlọ́run ló lè wí àtegbò. Ẹ má rò pé bóyá ọṣẹ Túdè ó tó ó lágbára. Ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan, ṣùgbọ́n bó ṣe ń ṣiṣẹ́ yẹn, ẹ ní lọ́kàn pé àṣẹ Ọlọ́run tó ní ewé àtegbò ló ti wọnú ẹ̀ tó fi ń jẹ́ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ìwọ náà béèrè fọṣẹ Túdè tó bá ní spiritual problem. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ̀yin olólùfẹ́ wa, màá fún yín ní polówó wọn. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, màá wá fún yín ní phone number. Lẹ́yìn phone number, ibi tí Ifá ti kan subsidy, á wà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn òun náà ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. OEA, nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Fóònù nọ́mbà wọn nìyẹn o. Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹbí wọn lè lè pa ọṣẹ Túdè àtàwọn nǹkan míì tó bá jẹ mọ́rọ̀ tàìsàn. Now, mo sọ fún yín pé wàhálà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ọ̀rọ̀ subsidy. Ọ̀rọ̀ subsidy tá a dé ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú jẹ́ lásìkò tá a wà yìí. Subsidy òun ni owó orí ìrànwọ́ epo tíjọba yọ kúrò lélẹ́yìí tó jẹ́ pé ó mú ìnira dání. Ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà kan máa ń bọ̀ níbi tó ti sọ pé lẹ́yìn ìnira, ìrọ̀rùn ló máa tẹ̀lé. Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ ti wá sọ̀rọ̀. Wọ́n ní Ifá sọ̀rọ̀ lórí subsidy o àti ìgbésẹ̀ eléyìí tó yẹ kí ìjọba ó gbé. Ìròyìn sọ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kan nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n ti gbé ẹsẹ̀ Ifá kan jáde tó sọ pé ìgbésẹ̀ kan wà tí ìjọba yóò gbé tí yóò mú ìnira dání ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n ìtura ni yóò padà jẹ́ fún aráàlú. Dókítà Olúṣèyí Àtàndá, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ BBC News Yorùbá, ibẹ̀ ló ti ní Ifá ti sọ̀rọ̀ tó sì kí àwọn aláṣẹ, ó kí àwọn aláṣẹ ní ìkìlọ̀ wípé kí wọ́n fi òtítọ́ ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé lásìkò yìí o. Ó tẹ̀síwájú pé Ifá ó rọ àwọn aráàlú láti ṣe sùúrù, kí wọ́n sì ní àforítì fún gbogbo ohun tó ń wáyé lásìkò yìí, nítorí dídùn òun ni ọsàn yóò so nígbẹ̀yìn. Wọ́n ní Ifá máa ń wòye ní Ifá ní ìgbésẹ̀ kan wà tí àwọn aláṣẹ gbé lásìkò yìí. Ifá ní ojú ọ̀nà ni wọ́n wà o, ìyẹn ni lórí bí wọ́n ṣe yọ subsidy. Ifá ní ìgbésẹ̀ náà yóò mú ìnira lọ́wọ́ púpọ̀, ṣùgbọ́n àwọn aláṣẹ wọ́n ní láti ṣe pẹ̀lú òtítọ́, bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ifá ní tí wọ́n bá ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú àforítì àwọn aráàlú, Ifá ní ọtí àti oyin ni yóò gbẹ̀yìn rẹ̀. Bákan náà ni dókítà ní kí àwọn aráàlú kan wo àwọn ìgbésẹ̀ kan tí ìjọba gbé tó máa kọ wọ́n lóminú, ṣùgbọ́n ó ti di dandan fún wọn láti ní ìforítì lórí ẹ̀. Ó ní bí ìgbésẹ̀ náà bó ṣe ń mú ìbẹ̀rù àti ìbòjú dání fún àwọn aráàlú ni ó ṣeé ṣe kó fún ìjọba, ni ó ṣe ṣe kókó fún ìjọba láti ṣàlàyé ohun tí àwọn aráàlú.
Yóò jèrè nípa ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé. Ọ̀rọ̀ pọ̀ gan nípa ọ̀rọ̀ tí Ifá sọ o. Wọ́n ní Ifá ó ti dá sí ọ̀rọ̀ subsidy, Ifá dẹ̀ ti fọ̀hún. Ẹ wá tún gbọ́ nǹkan kan tí wọ́n ló ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹran. Wọ́n ní ẹran jíjẹ ti dèwọ̀ mọ̀ nípa àrùn anthrax tó kógbá ẹran wọlé lórí ọjà. Wọ́n ní èèyàn kan àti ẹranko 30 ló gbẹ̀mí mì nítorí bí àrùn anthrax bó ṣe ń jà kiri báyìí. Àwọn aláṣẹ tó gbé ìròyìn náà síta, wọ́n sọ pé 13 ló ti lùgbàdì àrùn náà. Àjọ elétò ìlera orílẹ̀-èdè Ghana ní àwọn ti gba àwọn nǹkan àyẹ̀wò tí àwọn sì ti fi ṣọwọ́ sí ẹ̀ka àyẹ̀wò Ghana fún ìwádìí ní kíkún. Wọ́n ní wọ́n ti rí àpẹẹrẹ pé ó ṣeé ṣe kí àwọn tó bá ní ìbáṣepọ̀ tàbí tó bá súnmọ́ àwọn tó ní àrùn náà kan fara kááṣá. Ìwádìí wọn fi hàn pé àwọn èèyàn kó àrùn yìí láti ara ẹran màálù tó ní àrùn náà. Ẹ̀yà gbọ̀pọ̀lọ́ kékeré.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yìn yẹn wà náà. Gẹ́gẹ́ bí ìròyìn tí à ń bá bọ̀ kó tó di pé a parí ẹ̀ sọ́wọ́ sàlẹ̀, wọ́n ní wọ́n ti rí àpẹẹrẹ pé ó ṣeéṣe kí àwọn tó bá ní ìbáṣepọ̀ tàbí tó bá súnmọ́ àwọn tó ní àrùn náà kan fara kááṣá. Ìwádìí wọn fi hàn pé àwọn èèyàn kó àrùn yìí láti ara ẹran màálù tó ní àrùn náà lára tí wọ́n ń jẹ. Láti wá tọwọ́ àrùn náà bọ́ṣọ, ìjọba orílẹ̀-èdè Ghana wọ́n ti gbégi dínà pípa, jíjẹ àti títa ẹran fún odidi oṣù kan báyìí. Àṣẹ ọ̀hún kò tó fi àyè sílẹ̀ fún àwọn tó ń da ẹran bí àgùntàn, ewúrẹ́, ẹlẹ́dẹ̀ àti àwọn mìíràn láti gbógun ti ìtànkálẹ̀ àrùn náà. Ìjọba ti wá pèsè ètò abẹ́rẹ́ àjẹsára ọ̀fẹ́ fún àwọn ẹranko ní agbègbè tí àrùn náà tó ti ń bá wọn jà. Láfikún, ìjọba ní àwọn ti pèsè owó láti fi ra oògùn sí fún àwọn ẹranko láti lè mú àdínkù bá ìtànkálẹ̀ àrùn náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń bẹ̀rù pé ó ṣeé ṣe kí àrùn náà kó ti bọ́ sí apá ibòmíràn ní orílẹ̀-èdè Ghana. Ìròyìn kan wá sọ pé kí ni à ń pè ní àrùn anthrax? Anthrax jẹ́ àrùn kan tó ṣe ìjàmbá, tó jẹ́ pé ó máa ń ṣe ìjàmbá fún àwọn ẹranko, tó sì lè bọ́ sí ara èèyàn náà pẹ̀lú. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí dídẹ́kun àrùn lórílẹ̀‐èdè Ghana ṣe sọ, àrùn ńlá ni anthrax jẹ́ tó sì ní ìkápá láti dá nǹkan rú ní àgọ́ ara. Àpẹẹrẹ àrùn anthrax. Àrùn tí à ń sọ yìí pín sí ọ̀nà mẹ́rin tí gbogbo wọn sì ní àpẹẹrẹ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìkan ní àgọ́ ara ó lè ní kòkòrò bacteria. Àrùn yìí máa ń gbà wọlé sí wọ́n ló sì máa ń fi ara yúnyún, orí fífọ́, ibà àtàwọn àpẹẹrẹ ibà mìíràn. Àrùn yìí tó máa ń jẹyọ lẹ́yìn tí ẹranko tàbí èèyàn bá jẹ ẹran tó ní àrùn náà tí wọ́n ṣe sára ẹ̀ tán. Àpẹẹrẹ àrùn yìí ní ó ní ọ̀nà ọ̀fun dídùn, ebi, àìlèjẹun, ibà, inú kíkan. Àrùn yìí máa ń wáyé látàrí ohun tí àwọn èèyàn bá fà símú tó jẹ́ bacteria. Èyí ló ní òkìkí jù nínú gbogbo àwọn àrùn náà, tó sì tún jẹ́ èyí tó jẹ́ pé ó burú jù lọ. Àyà ríro, ibà, ìgbóná, àìlèmí dáadáa. Àwọn onímọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìwádìí lórí àrùn yìí ni o, tó sì jẹ́ pé ilẹ̀ Europe ni wọ́n ti ṣàwárí rẹ̀.
Ìwádìí fi hàn pé látara lílo oògùn olóró abẹ́rẹ́ gígún ló fa àrùn tí à ń sọ yìí. Ìròyìn pọ̀ ń bẹ, ṣùgbọ́n ìwọ̀nba tí ìròyìn gbé jáde òun la kà fún yín yẹn. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, á tún kàn sí tó bá di abala ètò wa eléyìí tí ó ṣẹ́kù. Ẹ ṣé gan ni nítorí pé ẹ̀ ń tẹ́tí sí wa. Quadri Hamzat olóko mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.